Tó ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa pín, ẹ bá wa máa pín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo ní kémi àti yín ká jọ sáré fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí a jọ la ara wa lọ́yẹ̀. Wọ́n lérò wípé àgbọ́n ni, àgbọ́n. Àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá a ò ní ọpọlọ. Àmọ́ wọ́n ní wípé ẹ̀yìnkùlé àgọ̀, ẹ̀yìnkùlé àgọ̀ òun lọ́gbọ́n máa ń kú sí. Torí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n lérò wípé àwọn gbọ́n jù wá lọ, ṣùgbọ́n tó bá gbọ́n jù wá lọ, ṣán lè gọ̀ tó gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá? Òun ní ìbéèrè tèmi fẹ́ bi gbogbo wa àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. A gọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n kọ́ má gbàgbé òwe tó sọ wípé ẹ̀yìnkùlé àgọ̀ òun lọ́lọ́gbọ́n máa ń kú sí, torí wípé nígbà tí ọgbọ́n inú ẹ̀ tó bá tẹ pọ̀ jù, a máa pa ọlọ́gbọ́n lára. Lórí ọ̀rọ̀ tí ṣé kí n sọ pé bàbá wa, His Eminence, àbí báwo lẹ ṣe ń pè é, kábíyèsí. Ok, no, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, mo ṣe mistake ń bẹ̀ yẹn ni. Tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n sọ lénìí, mo fẹ́ kí èmi àti yín ká jọ sáré jọ sínra wa ní gbẹ́rẹ́ pàkọ́. Ṣe rí lótìtọ́ àti lódodo, ọmọdé ni wá, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àláyà akẹ́bọjẹ àbí bẹ́ẹ̀ kọ́, àdè lóògùn àrìnyà, torí ẹ̀ la ṣe fẹ́ jẹ aáyán. Ṣùgbọ́n wọ́n ní ó dàbí gẹ́gẹ́ bí orin Pasuma tó sọ wípé ó ṣáà mọ̀ pé èmi ò lágbára, má ra agbára fún mi kó má ba regret o. Ṣe rántí orin yẹn? Bẹ́ẹ̀ ni, wọ́n ní àláyà akẹ́bọ̀jẹ, àyà akẹ́bọ̀jẹ wọ́n ti fún àwa, wọ́n ti fún gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ní àlóògùn àrìnyà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní a fẹ́ jẹ aáyán, àbẹ́ àti ẹ̀ tí ń jẹ aáyán ni. Wọ́n ti gbàgbé wípé nínú ìwà wọn náà ló ti fún wa ní àyà akẹ́bọ̀jẹ. Nínú ìwà wọn ni wọ́n ti fún wa ní oògùn àrìnyà. Nínú ìwà wọn ni wọ́n ti ra agbára fún aláìlágbára tiwa. Bẹ́ẹ̀ ni, torí wípé tó bá jẹ́ ewúrẹ́ lásán náà ni wọ́n nà títí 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 tó dé stage kan, ewúrẹ́ yẹn máa yíjú padà. Tó bá dẹ̀ máa yíjú padà, ẹ mọ̀ wípé agbára ewúrẹ́ nígbà míì náà ó máa wà jáde nínú ẹ̀. Ọ̀rọ̀ bàbá wa náà la máa pè wọ́n, Ọ̀jájá Ògúnwùsì. Ṣé one ni àbí second, èyí tó bá wù wọ́n kan jẹ́ níbẹ̀. Ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká pọ́n orí àpèrè tó bá jẹ́ àpèrè àwọn baba ńlá wa lọ́sìjókòó lé lórí, tí wọ́n bá tí ì padà, tí wọ́n bá tí ì sọ di kùsìnṣíà. Bẹ́ẹ̀ ni, tó bá sì jẹ́ wípé orí adé àwọn baba ńlá wa lọ́dẹ sórí, tí wọ́n bá tí ì sọ di adé China, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé adé China ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń dé kiri, tí ó sì yé wa tá a gbúdọ̀ sọ̀rọ̀ nítorí wípé kí ni, torí wípé a ò láyà akẹ́bọ̀jẹ̀. Ṣe rí bàbá wa Ọ̀jájá, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ìdí nìyẹn tí wọ́n máa fi ń sọ wípé kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rọra sọ̀rọ̀, torí wípé ó kó rántí wípé àwọn kan wà wọ́n mọ̀ ọ́ gbọ́. Ìdí nìyẹn tèmi náà nígbà míì tí n bá fẹ́ ṣe analysis sọnù mi àbí tí mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, mo máa ń rọra ṣọ́ ọ̀rọ̀ láti sọ jáde ní ẹnu lẹ́yìn kọ̀ọ̀kan. Mo máa ń mú ọ̀rọ̀ mi lẹ́yìn, mi kì í bínú torí wípé kẹ́ ẹ má bàa rí tèmi wí. Kì í ṣe nítorí wípé kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ àbí mi ò lè máa sọ bí ìgbà tí mo bá da ilá sí ẹnu láì fi kan pé méjì, láì fi méjì pé mẹ́ta. Àmọ́ nítorí wípé bá a bá ṣe ń rọra ń sọ, ká má bàa sọ̀rọ̀ sọ ohun tó pamọ́.
Wọ́n ní orin bàbá wa Saheed Òṣùpá, ó ní àsọsọ tọ̀ràn ṣóun ló padà bú lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ká ṣọ́ra sọ torí wípé ká ṣọ́ra sọ̀rọ̀ torí wípé òwúyẹ́ lọ̀rọ̀, ká má sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. Ẹ bá mi sọ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n kú atótónu, wọ́n kú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n kú ọ̀rọ̀ ẹnu, wọ́n kú ọ̀rọ̀ ẹnu àsọkalẹ̀ ètè. Mo kí wọn náà ní kíkí tán máa ń kíyàn nílẹ̀ Yorùbá nìyẹn pé ẹ kú ọ̀rọ̀ ẹnu àsọkalẹ̀ ètè o. Ṣe wá rí bàbá wa Ọ̀jájá, ẹ sọ̀rọ̀, àmọ́ ẹ ti sọ̀rọ̀ sọ ohun tó pamọ́ torí wípé àwọn kan mọ̀rọ̀ sọ, ẹ̀yin kan ẹ mọ̀rọ̀ sọ, àwa kan dẹ̀ mọ̀ gbọ́. Kì í ṣe pé àwa ọmọ Yorùbá náà a wicked tó yẹn, ṣùgbọ́n Olódùmarè nínú àwọn talent tó Olódùmarè fún wa ni, ṣé ẹ mọ̀ ni, a mọ̀ gbọ́, a dẹ̀ mọ̀ tú, a lè tú sí 10, a lè tú sí 11. Kò sí ẹni tó sọ̀rọ̀ ló dẹ̀ mọ̀ nǹkan tó sọ. Àmọ́ láti ìsinyìí lọ, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ bá ń bọ́ síta ní gbàgede láti wá máa sọ, kì í ṣe ẹ̀yin lẹ máa máa sọ, àwọn igbarúmọlẹ̀ ló máa máa fi sí ẹnu yín torí wípé kẹ́ ẹ lè jábọ́ náà ni. Àwa tá tẹ́ bá dẹ̀ ti ń jábọ́, àwa tó yẹ ká máa pick nínú ọ̀rọ̀ yín, a máa pick ẹ̀, a máa lò ó, a jẹ́ kí a máa já àwọn tiwa sí. Ẹ jẹ́ ń já yín sí kí rẹ́ yín sí, ẹ má jẹ́ kí n dá yín lágara. Bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ẹ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ dẹ̀ sọ dáadáa. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó dá lẹ sọ. Àmọ́ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹni tí kò bá sí àǹfààní fún láti bí ọ̀rọ̀ grandpa ràn mí olóyìnbó yìí náà ni, grandpa máa ní ẹni tí ò bá ti jẹ́ deep critical thinker, tó lè think deep, kò ní máa yọ kò mú òkun ọ̀rọ̀ yọ nínú ọ̀rọ̀ tí ẹ bá sọ. Ṣùgbọ́n èèyàn tó bá kí n ṣe critical thinker, tó rẹ̀ pé bíi mùmú bíi tèmi báyìí, mọ̀ pé mi gan mùmú, ṣùgbọ́n àwọn igbarúmọlẹ̀ náà ló ní pé kí n gbọ́n díẹ̀ torí wípé tí n bá ti ń lanu, àwọn ló ń sọ̀rọ̀. Kòròfo ni mí, ṣùgbọ́n àwọn ló ń sọ̀rọ̀ já, àwọn gangan ní onílù mi tó ń bẹ lálẹ́ odò. Bẹ́ẹ̀ ni, àwọn gangan lọpọlọ orí mi tó fi ń dàbẹ̀ ní wípé mo lọpọlọ, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ má jẹ́ kẹ́rù mi bà yín. So àwọn ni wọ́n jẹ́ kí n mọ̀ wípé ah, ibi tí Ọ̀jájá ti ń bọ̀ rèé, ibi tó ń lọ rèé, ibi tó máa land sí rèé, ibi tí nǹkan tó wà nínú ẹ̀ rèé. Bàbá wa sọ̀rọ̀ sọ bótò, ẹ jẹ́ agbóhùn lẹ́nu yín. Tẹ́ bá ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa comment síbẹ̀ o.
We don't have any other place. The nation belongs to all of us. We're here talking. The organizer, Honorable Speaker, spoke first, welcomed all of us, followed by
Láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ni Ọ̀jájá ti bẹ̀rẹ̀ sí ní miss yan. We don't have any other place. Ẹ lọ sí ẹni sùúrù o. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí o. Ẹ lọ sí irú àpéjọpọ̀ yìí, ẹ sọ òyìnbó, ẹ jọ̀wọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ṣé òyìnbó tí wọ́n lọ sọ yẹn, tó bá dé Ilé Ifẹ̀ àbí tí wọ́n bá dé ilẹ̀ Yorùbá padà, wọ́n máa wá sọ fún àwọn ìyá aláta, ìyá elépo, wọ́n wá túmọ̀ ẹ̀ fún wọn láti jẹ́ kó yé wọn wípé n tí mo lọ sọ rèé o? Báwo làwọn tó wà nílé ṣe fẹ́ gbọ́? Ẹ tún wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ẹ wá sọ wípé we don't have any other place to go. The country is for all of us. Ẹ ti gbàgbé ni wípé àwa tá a wà nínú ìlú yìí, ẹ̀yà mẹ́ta òun ló jẹ́ olórí ẹ̀yà: Haúsá, Yorùbá àti Ìgbò, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé wá rí Haúsá àti Ìgbò àti Yorùbá, Ìgbò tún wá pọ̀ lóríṣiríṣi, Kàlàbá wà ń bẹ̀, àwọn Ẹ̀dó, Ìṣẹ́kiri, gbogbo wọn bó tiẹ̀ sọ pé wọ́n ń pín wọn, àwọn kọ̀ọ̀kan nú wọn sí abẹ́ wa. Èdè ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń sọ ní Nàìjíríà, Ó lé ní 100, and you said the country is for all of us. Ṣebí Yorùbá ló máa ń bọ̀ tó máa ń pòwe tó tó ṣe bí òwe. Ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi, ẹ máa ń sọ wípé nǹkan yìí nǹkan wa, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan mẹ́. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ yẹn, mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ.
The Senate President, we all know their positions in this country. Senate President is, by virtue of counting this country, is the number three man in this country. The Speaker two, the number four man in this country. His Eminence spoke as well. And you can see the trajectory of everything, that they are saying the same thing. The gatekeepers of their nation are here, the service chiefs. And if you look at this all, on the average, the age of each and every one of us here is between the bracket of 50 and about 60, the early 60s. And anybody can challenge me if I'm wrong. Our their country that has brought all of us together here, the youngest serving governor is only 46 years old. And we all know the demography of this country. The demography of this country is above 50 all the way to age of dependency is less than 30%. But between the age of 18 to under 40, we have them in numbers of more than 70%. And we're talking about security here. Who are the active participants whenever we have breakdown of law and order? It is the average age of 18 to 39. And that's the truth.
Ẹ jọ̀ọ́, mi tí ì bẹ̀rẹ̀ ètò, ẹ ti ń ju redhead kó yá jẹ́ mistake ni. Ẹ jọ̀ọ́, ṣé mo pé ó ti pẹ́ tí mo ti wà lórí social, mo ti wá sórí social media gbẹ̀yìn. Ẹ má dì mí lọ́wọ́ torí pé kí n má bàa ṣépè fún yín. Ẹ mọ̀ pé mi ò ní nǹkan méjì náà, èpè yìí náà ní nǹkan. Lẹ́yìn èpè, èpè náà ni mo dẹ̀ máa fún yín gidi kan tó dẹ̀ máa tó yín. Ọ̀rọ̀ tí mò ń sọ, mi ò tí ì insult Ọọ̀ni of Ifẹ̀ yín. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká rọra máa sọ. Ó ní gbogbo àwọn táwọn jókòó síbí, ọ̀rọ̀ kan náà làwọn jọ ń sọ látàárọ̀ táwọn ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn jọra wọn. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ ni bí ìlú ṣe máa dáa, àbí bẹ́ẹ̀ kọ́, lórí ọ̀rọ̀ ètò ààbò. Àmọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí yìí, káwọn má gbàgbé wípé a ní àwọn kan tí wọ́n pè ní ọ̀dọ́ láti ọmọ ọdún 18, àbí 18, ogún ní 20, 18 sí ọmọ 39 years, that is ọkàn 39, àbí báwo lọ ṣe ń pè? Mi ò good dáadáa nínú òǹkà Yorùbá. Ẹ sọ wípé àwọn ọ̀dọ́ ò sí níbẹ̀, wípé ta ni wọ́n wá fẹ́ ṣe ìlú lé lórí nígbà tí àwọn ọ̀dọ́ ò sí níbẹ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ wọn bọ̀. Mo ní kí n máa ṣe àyàn ògbufọ̀ fún ẹ̀yin ìyá wa tẹ́ wà nílé kó lè máa yé.
Are they ghosts? Are they invisible? The answer is no. They are human beings.
Ó ní ṣé òkú ni àwa ọ̀dọ́? Ṣé àwa ọ̀dọ́, ṣé àsí láyé ni? Ṣé fọ́tò ni wá ni? Ṣé àti ẹ̀wá jámọ́ nǹkan kan, àti ẹ̀wá exist, ṣáàsí láyé, àsí níbì kankan? Ó ní ìdáhùn sí ìbéèrè yẹn ni wípé rárá o, ọ̀dọ́ ń bẹ.
Even our laws, our constitution, they will say at some point, very active civil servants will live on the average of 60 years old.
Ó ní nínú òfin, tó o bá ti pé ọmọ 60 years, that is ogún mẹ́ta, Tó bá ti pé 23 ní tó lò ní ìgbésí ayé yìí, ó ti rẹ̀ ẹ́, ò lè ṣiṣẹ́ ìjọba mọ́. Àwọn kan ó dẹ̀, ẹ jẹ́ kí n sáré túmọ̀ bíbẹ̀ yẹn délẹ̀. Ó ní àwọn kan wà tó yẹ wípé 65, 23 ó lé ní 5. Àwọn kan wà 70 years, 23 ó lé ní 10. Bẹ́ẹ̀ ni, ẹ̀mi ò mọ bí òkà yẹn ní Yorùbá, ẹ foríjì mí. Ó dá ìpò tí máa yé àwọn ìyá wa àtàwọn bàbá wa nílé. Wọ́n máa ti fẹ̀yìntì níbi iṣẹ́, á ti sú wọn, á ti rẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n á máa gba owó ìfẹ̀yìntì tí olóyìnbó ń pè ní pension. Ẹ jẹ́ ká máa bọ́ wọn bọ̀.
Because they know why, because they are getting tired. Maybe the judiciary extends till 70 years old, some 65. They won't say 35 or 30 years, whichever comes earlier. We all know all these laws. But every time we're talking the talk, we're talking the talk. Number two man, number three man, number four man, they are all saying the same thing the way His Eminence said it. And the participants are not faceless. They are not ghosts. It
Ó ní gbogbo àwọn kan ń sọ ọ̀rọ̀ yìí, wọ́n ń sọ, wọ́n ń sọ, wọ́n ń sọ, wọ́n ń sọ. Àwa tọ́dẹ̀ fẹ́ máa ṣèjọba lé lórí yẹn, àwa ọ̀dọ́ tá a wà láàrin ìlú, àwa bẹ́ẹ̀ ni 70, 70. Ẹ ṣeun, bàbá mi Uthman Uthman, ẹ ṣeun, ẹ ṣeun. Àwa ọ̀dọ́ tí wọ́n fẹ́ máa ṣèjọba lé lórí yìí, we are not faceless. That is, a kì í ṣe òkú, alààyè ni wá. Ẹ̀rí sọ, ẹ jẹ́ ká máa bọ̀ bọ̀.
Is very idiotic and stupidity for us to be doing the same thing over and over and over again and expect a different result.
Ó ní wípé ìwà òmùgọ̀ gbáà ni fún àwọn Ọ̀jájá, ní wípé ìwà òmùgọ̀, ìwà aláìlọ́pọlọ, ìwà dàdáńdídí túpọ̀ àrògòmù òun ni fún àwọn láti máa ṣe nǹkan kan náà ní kán máa ṣe, kán máa ṣe, kán máa ṣe, kán máa ṣe ní àṣe ìṣetúnṣe, kí wọ́n dẹ̀ máa lérò wípé àwọn ò mọ rí èsì ọ̀tọ̀. Èsì kan náà ló máa rí. Ó ti yà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́.
We will continue to get the same result.
Ó lé sì kan náà ni.
Let's be very truthful and honest to ourselves in this
Ó ní ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀ níbi tá a gbé dúró yìí, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ká yé ṣàbòsí fúnra wa mọ́. Ṣé pé wọ́n mọ̀ wípé alábòsí làwọn láti ilẹ̀, àbòsí lọ́mọ láti ilẹ̀.
country. We all know the problems. How well are we carrying along these people in that age bracket?
Ó ní wípé gbogbo àwọn táwọn jẹ́ àgbààgbà ní ilẹ̀ Nàìjíríà, gbogbo wọn ló kó papọ̀. Ó ní gbogbo wọn làwọn mọ wàhálà tó ń ṣẹlẹ̀, tó mọ ìdààmúdàbò èyí tó gba orílẹ̀-èdè Nàìjíríà kan. Ó ní ṣùgbọ́n káwọn bára wọn sọ òdodo ọ̀rọ̀, báwo làwọn ṣe ń gbé àwọn ọ̀dọ́ tóun ti sọ iye ọjọ́ orí wọn, ìyẹn 18 títí wọ ọmọ 61, bá lọ ṣe ń pè 40, 40. Báwo lọ ṣe ń carry wọn along? Báwo lọ ṣe ń ṣe? Ṣé wọ́n ń jẹ́ kó yé wọn? Ṣé wọ́n ń ṣe gbogbo nǹkan lójú wọn, àbí wọ́n ń dá nìkan ṣe é?
Who are representing that age bracket in this hall? The answer is no. We are not
Àwọn ọ̀dọ́ wo ló ń ṣe aṣojú fún àwọn ọ̀dọ́ tóun ń sọ yìí nínú àpéjọpọ̀ táwọn wà yìí? Kò sí aṣojú fún ọ̀dọ́. Àwọn tó wà ń bẹ̀, àwọn arúgbó, àwọn ní àsáìmà torí wọ́n ti dọ́ta.
Engaging them at all. But whenever we want to go for political posts, appointments, we go back to them. We know the good, we know
Ó ní ṣùgbọ́n tó bá ti di wípé àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ lọ fún ìdìbò, bóyá bí orí ìjókòó àpèrè kan nínú ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin, Arúfin kì í ṣàṣòfin, àti àwọn tó àwọn ọ̀bàyéjẹ́, ọ̀bàlújẹ́, àwọn olórí ẹrú, àwọn olórí ẹrú káfàtà tán bá ti fẹ́ lọ sídìí ipò yẹn, àwọn ọmọ bó ṣe máa lọ ń bá àwọn ọ̀dọ́ nígbà náà.
The bad and the ugly in their category.
Àwọn ọmọ ọ̀dọ́ tó ṣá prápra, tó ṣá proper, àwọn dẹ̀ mọ ọ̀dọ́ táwọn lè sáré lò, àwọn ètò worst, àwọn ètí bírú àwọn Tinubu, àwọn ọmọ ọ̀tá gbogbo orí kan, àwọn tó ń sọ àwọn ọmọ wa di ẹrú ikú káwọn lè máa bàa jẹ́ nǹkan. Wọ́n mọ̀. Ẹ bá wa lọ pa Fúnṣọ́ Williams, ẹ bá wa lọ pa Bọ́lá Ìgè, ẹ bá wa lọ pa Ẹgbá, ẹ bá wa pa bàbá kinní kan, ẹ lọ pa ọmọ Fáṣọ̀rántí, ẹ lọ pa ọmọ kígbá, kẹ pa gbogbo wọn dànù. Wọ́n mọ ìgbà tán máa lọ ń bá àwọn ẹrú ikú tí wọ́n sọ àwọn ọ̀dọ́ dì. Bẹ́ẹ̀ ni wọ́n mọ bó ṣe lọ. Wọn ò ní lọ bá bàbá 60 bíi tiwọn pé kó lọ bá wọn pa wọ́n. Àwọn ọ̀dọ́ ọmọ ọlọ́mọ, ọmọ ìyá aláta, ọmọ ìyá elépo, wọ́n kàn máa wá irú èèyàn bíi kí ló ti ń porúkọ ẹ̀, MC Olúẹran, wọ́n máa wá irú àwọn bíi Táyé Kúnlé Poli, irú àwọn bíi gbogbo àwọn tó ń lò, ó yẹ ká ti mọ̀ wọn, kò nígbà tí n bá máa dárúkọ lẹ́yìn kọ̀ọ̀kan gbogbo wọn pátápátá, àti ìtí Gani Adams kójọ tó pè wọ́n ní OPC, tó dẹ̀ jẹ́ wípé kán da protest rú, kán ṣe gbogbo ẹ̀rú, òun ni àwọn ń lo àwọn ọ̀dọ́ fún. Ṣé pé wọ́n mọ òótọ́ ọ̀rọ̀? Wọ́n ní wọ́n mọ the good, the bad and the ugly. Wọ́n ní nínú àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ń breed, tí wọ́n ń jẹ́ kó dàgbà nínú ìlú, àwọn mọ ọmọ ọ̀tá táwọn lè rán níṣẹ́ dé tòrútòrú. Tó bá dẹ̀ dé tòrútòrú, òun ló mọ̀, ẹlẹ́dàá ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. Tó ò bá dé tòrútòrú, tó kú nínú òru, nítorí pé òru ò mọ ẹnu ọ̀wọ̀, àlá ń ká sí ọmọ bẹ́ẹ̀, ẹni àmọ̀rí ìbá àkú ni wọ́n. So wọ́n mọrú àwọn ọmọ tó yẹ wípé irú àwọn obìnrin tó yẹ wípé wọn ò rí léèwé lọ, tó ń wówó oúnjẹ, tó bá ti di wípé wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ lo obìnrin, wọ́n fẹ́ bá wọn lájọṣepọ̀, wọ́n fẹ́ bá wọn sùn, wọ́n fẹ́ tójú ara wọn gbé nǹkan sójú ara àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fẹ́ fi sọ wọ́n di ìránṣẹ́ ajé, ìránṣẹ́ owó, ìránṣẹ́ ipò agbára. Wọ́n mọ̀gbà tí wọ́n máa lọ sí yunifásítì, àwọn ọmọ tí ìyá wọn ò rówó tọ́ wọn, àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún wọn nínú fámìlì wọn, wọn á lọ gbé wọn. Still yet náà, irú wọn yìí náà ló ń pè àwọn ọmọ yẹn ní alright sir, alright sir. Àwọn ọmọ tó wà vulnerable, not because they want to be vulnerable, because they made them to be vulnerable. Nínú òyìnbó tí mo sọ yẹn, àwọn ọmọ tó jẹ́ wípé wọn ò ní agbára, kì í ṣe nítorí wípé àwọn ọmọ tó yẹ pé wọ́n jẹ́ ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àbí ìpàbẹ́, ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù dànù, kì í ṣe nítorí wípé àwọn ọmọ yìí náà fẹ́ jẹ́ ọmọ rádaràda, ọmọ tí ò ní wúlò fún ìyá, ṣùgbọ́n nítorí wípé àwọn wọ̀nyí ló sọ àwọn ọmọ yẹn, ló sọ ògo ọjọ́ ọ̀la wọn di bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
As traditional rulers, they are the most active in our system.
Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn ṣe wà yìí tó jẹ́ ọba aládé, gbogbo àwọn ọba aládé, àwọn làwọn wúlò jù nínú gbogbo ilẹ̀ Nàìjíríà. Àwọn làwọn wúlò jù, àwọn làwọn ṣiṣẹ́ jù, àwọn làwọn ní agbára jù, àwọn làwọn wà active, ló ń ṣiṣẹ́ lójú méjèèjì. Wọ́n sùn, wọ́n sùn, wọ́n wó níbi tí wọ́n ti ń ta góòdì wa, níbi tí wọ́n ti ń ta ilẹ̀, níbi tí wọ́n ti ń gba ẹran lọ́wọ́, tán ti ń gba màálù lọ́wọ́ Fúlàní, tí wọ́n ti ń sọ pé kán máa da ẹran sí orí ilẹ̀ wa, kán máa pa ẹni tó bá sọ wípé kán máa gba ilẹ̀ ẹ, níbi tí wọ́n ti ibi iṣẹ́ tí àwọn ọba yìí ń ṣe, níbi tí wọ́n ti ń wa góòlù yín tà fún China. Iṣẹ́ gidi, iṣẹ́ takuntakun tí Ọ̀jájá ń ṣe ni wípé gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá tó lè jẹ́ kẹ́ ẹ bọ́ nínú oko ẹrú, gbogbo ẹ̀ ló ti tà tán, òun àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Iṣẹ́ gidi ribiribi tí irú àwọn bórabóra tìlú Ọ̀yọ́ ń ṣe, òun ni wípé kó bá wa gbérú èèyàn bíi ààrẹ Ọọ̀ni, ààrẹ Gani Adams, Tí ó mọ̀ dà wá láàmú ńgbà tá a bá fẹ́ gba Yorùbá Nation. Ẹ rántí níjọ́ kìíní àná ńgbà táwọn ọmọ ọlọ́mọ ń ṣe EndSARS, ààrẹ Gani Adams, òun ló kó àwọn ọmọ ẹ̀ bọ́ síta tó ní kí wọ́n máa da ibẹ̀ rú. Òun náà dẹ̀ ló tún ní káwọn ọmọ ẹ̀ kan lọ máa ṣọ́ police station nígbà tí àwọn kan ò lè lọ sí ọjà, nígbà tí àwọn kan ò lè lọ sí, wọn ò lè lọ sóko olóko, ò lè lọ oko olódò, ò lè lọ odò. Kò sọ wípé kán lọ máa ràn wọ́n lọ́wọ́ láti máa ṣe kíni, láti máa dáàbò bo àwọn èèyàn wọ̀nyí. Wọ́n ń ṣiṣẹ́ ribiribi gidi gan, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe lọ.
Let us tell ourselves the truth.
Wọ́n ní káwọn sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn.
They are hungry and they are angry.
Wọ́n nínú ń bí wa, wọ́n ní ebi ń pa wá, inú dẹ̀ ń bí wa. They are hungry and angry. Wọ́n ní bá a ṣe wà yìí, elébi gidi ni wá, ebi ń pa wá, ebi gidi ló ń pa wá, ebi sànsàn, ebi owó ń pa wá, ebi ọjọ́ ọ̀la, ebi ipò, ebi ìṣelógo, ebi ìṣeyọrí, ebi ń pa wá gidigidi gan. Ọ̀ní ìwọ ló sọ bẹ́ẹ̀, ó lébi ń pa wá. Ó ní bébí wá ṣe wá ń pa wá yẹn náà ló múnú bí wá sí. Ó ló múnú bí wá débi wípé a ti di dìgbòlugi, a ti di wèrè, a ti di asínwín, àti ẹ̀wà òkè mọ́, àti já kutukutu. Ó kú ká má já wọjà, a lè já wọjà, ẹ má wọrí. A mọ̀nà ọjà, a sì mọ̀nà ilé.
I repeat, they are hungry and they are very angry.
Nǹkan kan náà ló tún sọ.
All of us that are here, I'll be very happy if anybody can raise up their hand and say, I can go to my area of constituents, my local governments, and I can stay there in peace for one week.
Ó ní pé kí àwọn táwọn jókòó yìí o, kí gbogbo àwọn kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún ara wọn. Nínú àwọn tí wọ́n ní àwọn wà nílé ìgbìmọ̀ aṣòfin yìí, mélòó nínú wọn ló lè lọ sí ibi tí ó joyè sí, tó jẹ councillor sí, tó jẹ chairman, tó jẹ gbá, tó jà wọ gbogbo oyè wèrè tí wọ́n máa ń jẹ yẹn? Ó yẹ kẹ́ ti mọ̀ nítorí ìlọléèwé. Ẹ ṣàánú fún mi, kẹ́ bá mi, kẹ́ là mí lọ́yẹ̀, kẹ́ ràn mí lọ́wọ́ níbi ibẹ̀ yẹn. Ó ní èwo nínú wọn ló lè lọ sí gbogbo ìpínlẹ̀ ibi tó jẹ gbogbo nǹkan tí wọ́n jẹ sí yìí, tó lè lọ gbé níbẹ̀ fún odindi ọ̀sẹ̀ kan ẹ pẹ̀lú àlàáfíà ara? Bẹ́ẹ̀ ni, tí ó sì máa wà ńbẹ̀, o kò ṣe pé yóò wà ńbẹ̀ lásán, yóò lọ, yóò mọ rìn, yóò mọ yan fanda. Orí ilẹ̀ bàbá rẹ̀ ló wà, yóò mọ rìn, yóò mọ yan fanda. Bẹ́ẹ̀ ni, ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rùn kan wọlé láì lo àwọn ọjà, àwọn tó gbébọn, tó gbé jagamu, láì lo ètò ìdáàbòbò kankan. Òun nìkan kó kàn rìn, kó yan fanda, kó rìn dé bàbá rẹ̀ lọ. Ó ní wọn bí wọn dà kí wọ́n ṣe bẹ́ẹ̀.
Who can do it here? Including our gatekeepers. Who can do it here?
Ṣé wípé wọ́n mọ̀ wípé àwọn tó ń ṣọ́ géètì fún wọn gan, ìyẹn àwọn tó wà ní ètò tó ń ṣe ààbò, tó ń dáàbò bò wọ́n gan, àwọn náà ẹran ayé ni wọ́n. Tá a bá mú wọn, a máa jẹ wọ́n ni. Ó tí ó rí sọ, Ọ̀jájá ó rí sọ.
Including the Senate president, including the speaker.
Senate president yẹn, mi ò mọ ní Yorùbá, including the Senate àti Senate president àti Senate speaker àti gbogbo wọn. Kò sí ìtòlè. Ó sọ òótọ́ ọ̀rọ̀, ó sọ kò wọ́n lójú. Ah, lóògùn ọ̀fẹ́, ó try, ó gbìyànjú, kábíyèsí o.
The traditional rulers. You left district heads.
Ó ní ṣùgbọ́n nígbà tí àwọn ò lè rìn kán yan fanda, wọ́n wá fi traditional ruler, àwọn ọba nìkan, wọ́n fi wọ́n lẹ̀ kán máa gbé láàrin àwa jàǹdùkú tí ò dẹ̀ dùn mọ́ wọn nínú láti máa gbé ń bẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ni wọ́n sọ wá di jàǹdùkú, àwọn ló sọ wá di ọ̀rá ìsà, àwọn dẹ̀ ló sọ wá di àtẹ̀mílọ́rí mọ́lẹ̀ kó kọjá, àwọn ló sọ wá di gbogbo bá a ṣe dà yìí. Wọ́n ní wọ́n fi àwọn lẹ̀ ń bẹ̀, àwọn wá ń gbé níbi gidi, àwọn wà ní ọ́fíìsì tí AC wà lójú méjèèjì. Àmọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ Ọ̀jájá wípé ọba mélòó ló ti dá nìkan tí ò mú ọlọ́pàá, tí ò mú nǹkan kan? Ẹni kí Ọ̀jájá kóun nìkan kó má mú ẹnikẹ́ni dání, kó máa rìn dé bàbá rẹ̀ lọ ní Ilé Ifẹ̀, òun nìkan, kó wọ ṣòkòtò, kó wọ bùbá, kó wọ gbogbo ohun tí ó wọ̀, kó sì di adé rẹ̀ lórí, kóun nìkan ṣáńgítì. Torí wípé ó sọ wípé àwọn ọba ń gbé láàrin ìlú ẹ, láàrin àwa ọ̀dọ́, àwọn nìkan ni wọ́n kójú òṣùwọ̀n láti gbé láàrin wa, àárín àwa ẹ̀hànnà, Àwọn ẹni bíi àwa tá àwa ọmọ tá a lè, àwa ọmọ tá a lè, àwa ọmọ wóbè, àwa ọmọ wóbè, àwa tá a lè po kẹ́míkà pọ̀.
The Baales to continue to stay there.
Àtàwọn baálẹ̀.
And you are saying all will be well in this country.
Ẹ dẹ̀ sọ wípé gbogbo nǹkan máa dáa nínú ìlú yìí, ó ṣe jẹ́ àwa nìkan lẹ́tì sáàrin àwọn ẹ̀hànnà yìí, àwọn ọmọ burúkú.
We are the ones facing these youths.
Ó ní àwọn nìkan làwọn tó gbangba sùn lọ́yẹ́ láti kojú wa, àwa ọ̀dọ́ yìí, ṣùgbọ́n mi ò rí Ọ̀jájá kórìndé bàbá rẹ̀ lọ kó pe èrò jọ, kóun nìkan dá nìkan fèsì wọn, mi ò rí rí. Irọ́ ló pa ń bẹ̀ yẹn Ọ̀jájá. Wọn sọ pé ọba ń parọ́, ṣùgbọ́n ó pa eléyìí, mo dẹ̀ sọ eléyìí náà kò ní hun mi.
We know their problems and we have been talking every time.
Ẹ ní wípé ẹ mọ ìṣòro tí àwa ọ̀dọ́ ní, ẹ dẹ̀ ti ń sọ̀rọ̀ lójoojúmọ́, ẹ máa gbọ́ o.
You sit in beautiful offices.
Ìbéèrè mi ni wípé nígbà tí Ọ̀jájá mọ àti àwọn ọba ẹgbẹ́ ẹ̀ tí wọ́n mọ ìṣòro àwa ọ̀dọ́ tí wọ́n dẹ̀ ń sọ lójoojúmọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ Ọ̀jájá àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ wípé tí wọ́n bá fogún ọdún pilẹ̀ṣẹ̀ wèrè, ọjọ́ wo ni gbogbo wọn fẹ́ já sí ọjà kan lè lọ́ọ́ máa bá wa bùgí jẹbọ̀? Nígbà tí wọ́n mọ̀ wípé ọ̀dọ́ ń kú láàrin ìlú, nígbà tí wọ́n mọ̀ wípé àwa ọ̀dọ́ wọn ti render wa useless, bẹ́ẹ̀ ni bó tilẹ̀ jẹ́ wípé àwọn ni àwọn àtàwọn olórí ẹrú kọ̀ọ̀kan, àwọn ẹgbẹ́ wọn tó kù, àwọn ni wọ́n render wa useless. Ẹ jọ̀wọ́, ẹ bá mi bèrè ní ọwọ́ Ọ̀jájá wípé kí ni wọ́n ti wá ṣe sí i. Wọ́n náà wọ́n ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ bọ̀ yìí, ó ti ń lọ bí kí Ọ̀jájá gan tó dórí oyè náà ni wọ́n ti ń sọ̀rọ̀ títí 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 tí nǹkan fi dàrú dé bó ṣe dàrú dó yìí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ọ̀jájá pé kí wà ní àtúnṣe tí wọ́n ti wá ṣe, àbí ìyípadà rere ẹyàn kan àbí méjì tí Ọ̀jájá lè náwó sí, ẹ tó lè náwó sí wípé òun rí ṣe ṣẹ̀rí wípé kò sí, kò sí pàápàá.
And you all think all will be well? Let us be very truthful in this country. Look at this beautiful building. As beautiful as this building is, if the foundation is wrong, the entire building will collapse because the foundation has a problem.
Ó ní bí inú ilé tí àwọn jọ wà yìí, wípé bí inú ilé tí àwọn jọ wà yìí ṣe wà yìí, níbi tí àwọn ti ń ṣe meeting yìí, tán ti ń ṣe ìpàdé, tí foundation àwọn ò bá da, ìpìlẹ̀ tí wọ́n fi kọ́ ilé yẹn tí kò bá da, ó máa wó ni. Bẹ́ẹ̀ ni ó máa wó pa àwọn mọ́nú ibi tó wà tí wọ́n wà yẹn. Kò dẹ̀ sígbà tí ilé ò ní wó pa wọ́n, torí wípé gbogbo àwọn ọ̀dọ́, ebi ń pa wá, ìyà ń jẹ wá, à ń sọ́fà, kò dẹ̀ kàn wọ́n. Nǹkan tí wọ́n ń ṣe ni wípé wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ọ̀jájá àti àwọn ọba yòókù, tó bá yẹ wípé lótìtọ́ àti lódodo, àwọn ọmọ tí wọ́n bí nínú ara wọn, tí wọ́n fokó ìdí wọn bí, ló ń jìyà yìí. All they will do is to talk, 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 talk and talk. Ask them for me.
In this gathering, the Senate President mentioned the key factor, the collapse of local government. It has collapsed. Let's be very truthful to ourselves.
Wọ́n ní wípé nínú ibi tí àwọn dúró sí yẹn náà ni Senate President àwọn ó mention wípé local government, ẹ̀hẹ́n, mi mọ̀ túmọ̀ local government ní Yorùbá, ẹ má bínú, ẹ bá mi lò bẹ́ẹ̀, wípé local government ó ti wó. Ó ní káwọn sòótọ́ ọ̀rọ̀ fúnra wa lótìtọ́ àti lódodo, ó ti wó, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òfúrútù fẹ́ẹ̀ tẹ̀ ní.
It has completely collapsed because that's the only arm of government that is, number one, the foundation of this country.
Ó ní nítorí pé local government yìí náà ní ìpìlẹ̀ arm of government, mi mọ̀ ìpìlẹ̀ government, mi mọ̀ túmọ̀ yẹn ní Yorùbá, ẹ má bínú.
Òun ni ìpìlẹ̀ tó di gbogbo ìjọba tí wọ́n ń ṣe yìí tó dì mú. Òun ni òpó tó so ayé ró.
You don't have any other foundation. We are only building on a castle that has been completely broken down.
Àwọn ò ní. Ẹ̀hẹ́n. Ṣé wá rí wípé ńgbà míì náà, lóòtítọ́ àti lódodo, òótọ́ ọ̀rọ̀ máa wà nú aṣiwèrè. Wọ́n sọ wípé àwọn ò ní foundation, àwọn ò ní ìpìlẹ̀. Ìpìlẹ̀ tí àwọn wá kàn ń gbìyànjú láti tó kan kéré mọ́. Ìjọba ilé ni local government, bẹ́ẹ̀ ni ìjọba ìbílẹ̀. Ṣeun. Wọ́n ní àwọn kan ń run mọ́ ni, àwọn kan ń run mọ́ ni, àwọn ń run mọ́ ni. Kò sí ìpìlẹ̀. Ìpìlẹ̀ yẹn ti bàjẹ́, ìpìlẹ̀ yẹn ti bàjẹ́, ó ti wó, ó ti rotten, ó ti rà, kò sí nǹkan kan mọ́ ń bẹ̀.
That is the foundation that will gather the most active age bracket for you in this country.
Ó ní local government yẹn, ìjọba ìbílẹ̀ yẹn, òun ló máa lọ bá yín wá àwọn ọ̀dọ́ tí wọ́n ní agbára, tí wọ́n lè fọ̀n tán lè kanná, tí wọ́n dáńtọ́, àwọn ọ̀dọ́ torí wọ́n pé tí wọ́n ti lọ léèwé, tí wọ́n ò ríṣẹ́ ṣe. Ibẹ̀ ni wọ́n ti máa rí wọn, tí wọ́n ti máa lè máa fi ọpọlọ orí wọn máa fi wúlò fún ìlú. Bẹ́ẹ̀ ni.
You say we have 774 local governments and several wards.
Wọ́n ní a ní 774 local government àti several wards. Mi mọ̀ tó mọ̀ ward yẹn ní Yorùbá, ẹ má bínú.
Where do we have the wards being put together? It's under the local government constituency.
Ó ní gbogbo wọ́ọ̀dù, mo mọ̀ pé àwọn ìyá wa wọ́n gbọ́ yẹn, gbogbo wọ́ọ̀dù yìí abẹ́ local government constituency náà ni wọ́n wà. Ìdúró náà ń bu ni mouse mi sá lọ náà.
They are underfunded. You don't even reference them for anything. You don't even care about their administration. Where did we get it wrong in this
Wọ́n ní local government yẹn, wọ́n ti sọ ọ́ di rádaràda, wọ́n ti sọ ọ́ di rédèrèdè, kò kàn wọ́n mọ́ bí gbogbo ẹ̀ ti ẹ̀ bàjẹ́ bó polúkú muṣu. Tẹnitẹni tàkísà ń ta àtàn tí ẹ bàjẹ́ ọkàn mi ni wọ́n fi ṣe. Ó tún wá lẹ́yìn tó wá sọ gbogbo eléyìí o, ó tún wá ń béèrè wípé bó làwọn ti ṣì í nínú ìlú Nàìjíríà yìí. Ṣẹ́yìn mọ̀ tún mọ̀ béèrè yẹn àbẹ́mọ̀ dáhùn sí Ọ̀jájá. Ẹni tó bá sọ òyìnbó ńlé àná náà ni ó tùwọ́ náà ló sọ ibi tẹ̀ ti get ẹ̀ wrong.
country? We all have faults. All of us here. If we
Ah! Oníka mẹ́sàn-án gan ti ń sọ wípé ìka mẹ́sàn-án ni wọ́n ní. Kí ló tún kù táwa yìí fẹ́ sọ? Ó ní gbogbo àwọn làwọn jẹ̀bi, gbogbo àwọn táwọn jókòó síbẹ̀ yẹn, olè ọlọ́ṣà làwọn, ẹrú kú ni wọ́n, ẹrú owó, olórí burúkú làwọn, gbogbo àwọn lẹ́ni bí, gbogbo àwọn lẹ́ni ìkà òṣèkà tán tẹsẹ̀ mọ́rìn, àwọn ẹni ìkà ibi, wickedness, gbogbo wọn, ikú inú wọn ló wà, ìkà wà lójú wọn, ìkà wà nímú wọn, ìkà wà nú ẹ̀jẹ̀, ó wà nú ìran wọn. Torí ẹ̀ la ṣe ní kó Lódùmarè bá wa pa wọ́n run tìrantìran.
We keep talking every time, we will not get any result. It's getting worse.
Wọ́n ní táwọn bá ń sọ lójoojúmọ́ náà, àwọn ò ní rí àyípadà tó dáa, ó máa máa bàjẹ́ sí i, ó máa máa polúkúmuṣu sí i ní Ọ̀jájá. Ọdún mélòó lẹ ti fi sọ̀rọ̀? Ó tún ti wá sọ míì. Gbogbo ètò ti sọ yìí á dẹ, ó ti lè sọ eléyìí jáde lórí social media, ó ti sọ ètò worst jù báyìí lọ nínú ilé, ẹ ti jọ sọ fúnra yín pé kẹ́ ẹ ṣọ́ra o, àmọ́ ẹ kọ̀, ẹ ṣọ́ra. Àà, kí ló tún kù tẹ̀ ń wá?
They are getting more emboldened. They are now very bold and they are ready to face anybody.
Wọ́n ní wípé bó ṣe wà yìí nísìnyí àti wá gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá àti gbogbo ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà àti ya wèrè gidi gan. Àwa òkè o, nǹkan ń gbá lórí wa gidi, wọ́n ń dín ṣinṣin lórí wa. Kódà àwa ọ̀dọ́ Nàìjíríà gbogbo wa lápapọ̀, Yorùbá, Haúsá, Yíbò, Kàlàbà, gbogbo tóun tẹ́ ẹ bá lè pé, ó ní gbogbo wa ní ìsìn bí tá a wá ya wèrè dé báyìí, kò sẹ́ni tá a lè gbéná wojú ẹ̀. Ó ní nǹkan tí, in fact, nǹkan ti wú jáde nínú wa, nǹkan tó dẹ̀ wú jáde nínú wa yìí, is that to say that ẹ̀rù tí ń ba Ọ̀jájá ní Ọ̀jájá, ẹ̀rù tí ń ba ẹ̀ tí ìmọ̀ tó ń bọ̀, ẹ̀rù dẹ̀ ń bà yín. You know not to be scared.
Just wait for it.
Because they are hungry and they are angry.
Bẹ́ẹ̀ ni, we are hungry and hungry. Ebi ń pa wá.
Let us change our strategy. Let us change our
Ṣe rí ibi tó wá wà very important jù rẹ léyìí, ẹ̀yin tẹ́ ń sọ wípé wọ́n ń bú ọba yín, ẹ̀ ń sá lọ, ọmọ burúkú lọmọ yìí, olórí burúkú lọmọ yìí, olóṣì lọmọ yìí, mọ́mọ́ tó mọ̀ sọ nínú ilé ẹ̀. Obìnrin tó bá lè pè mí náà ni kò gbé bá tọmọtọmọ dẹ̀ ló máa gbé ní. Bó o pè mí lólórí burúkú, òjò máa ṣorí burúkú tọmọtọmọ ni àti tayataya, tọkọtọkọ, dojúlùmọ̀ àwọn Afẹ́nifẹ́re ẹ, orí burúkú jọ máa jẹ́ tiyín ni, toró lórí burúkú ni yín. Ẹ ò kì í gbọ́ òdodo ọ̀rọ̀, mi ò sì lè parọ́ torí pé àbòsí yìí náà nítorí ẹ̀ látúbọ̀tán yín ò ṣe dáa tá a fi wá bàbá yìí ká dẹ̀ tún ṣe ẹni ẹ̀yà wèrè. Inú ń bí mi, mi ò fẹ́ bínú, mi ì dẹ̀ tí ì bínú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká jọ ní patient.
Style. You leave this age bracket. If there will be problem, you will give them guns to start to move around.
Ṣé ẹ ti gbọ́? Okay now. Ó ní wípé ẹ fi àwọn ọ̀dọ́ yìí lẹ̀, ó ní ṣùgbọ́n tó bá ti di pé wàhálà fẹ́ dé bá lé ayé ẹ̀mí yín, ẹ wá fún wọn ní ìbọn kán bẹ̀rẹ̀ sí ní bá yín pa àwọn political kìíní kan yín. Ẹ máa jẹ́ á máa gbọ́bọ̀, ọba yín ló sọ, kì í ṣe mi.
You will never see anybody above our age in our comfort zone here that is really ready to face the music. It's very important for all of us to know that we are
You heard what he said. He said, ó dẹ̀ sọ wípé gbogbo àwọn táwọn wà níbí ní gbogbo ọjọ́ orí wọn táwọn wà níbí yìí, ó ní wípé orin táwọn ń kọ yìí, orin táwọn ń kọ, orin táwọn ń kọ, táwọn ń fàárọ̀ kọ, táwọn ń fọ̀sán kọ, táwọn ń falẹ́ kọ, táwọn ń fi ojoojúmọ́ alẹ́ ayé wọn, táwọn ń fi àlámọ̀rí wọn kọ yìí, ó ní nígbà tí orin náà bá máa jọ orin tó bá máa dún létí gbogbo àwa ọ̀dọ́, àwọn ò ní lè fèsì, àwọn ò ní lè wo, àwọn ò ní lè jó. Oúnjẹ táwọn sè lẹ̀ yìí, nígbà tó bá máa jiná tán, tó máa jiná, tó yẹ kí gbogbo wọn jókòó, tó yẹ kó máa jẹ, kó máa mú ẹ̀bà kan, kó máa mú bó ṣe mú ẹ̀bà ni kó máa mú yán, bó ṣe mú yán ni kó máa mámàlà, tó bá ṣe mámàlà ni kó máa gbé iṣu, kó máa dín ẹyin fún wọn, wọn ò ní lè jẹ. Ó ṣe jẹ́ wípé oúnjẹ tí wọ́n sè lẹ̀ yìí wọn ò lè dá jẹ. Oúnjẹ tẹ́ sè náà ni àwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́ tẹ́ breed yìí. Oúnjẹ yẹn ti wá jiná tán, ó ti du gẹ́gẹ́ tó ká máa bu tẹni kálukú fún ni. Ẹ ò tún lè dúró jẹ́. Ṣe rí wípé olórí burúkú nìyí? Ṣèbí téèyàn bá pe iná kó wá jó, ó máa dúró ti iná yẹn náà. Bẹ́ẹ̀ ni, torí wípé iná yẹn ẹ̀yin lẹ dáná sun, ó yẹ ká ẹ dúró tì ní. Ẹ̀yin lẹ fa gbùrú, ẹ ti gbàgbé pé tẹ́ ẹ bá fa gbùrù fùrú máa fa igbó. Ẹ sọ wípé music yìí ẹ ò ní lè dájó, ó yẹ kẹ́ ẹ máa jó o. Ìdá ẹ máa jó lẹ́rọ̀ àbí ẹ máa jó léle, ẹ máa jó tẹ́tú máa fakọ sí bàjẹ́. Ẹni wípé music yẹn ẹ ò ní lè play ẹ, ẹ lè dúró wò ó tán, ẹ lè ṣe gbá. Story for the gods. When the real music, nígbà tí orin yẹn gangan, original orin gangan bá bẹ̀rẹ̀ sí ní play, bàbá ńlá kú bàbá yín tí ń bẹ lọ́yọ̀ọ́ kò lè sọ wípé òun ò ní jó. Àjò tá tún dára sí. Kódà gbogbo yín pátápátá pátápátá porogodo ẹ jó, ẹ ò ní rí ìlù, láì rí ìlù lẹ máa jó. This is to tell you people wípé lótìtọ́ àti lódodo àwọn náà mọ̀ wípé olórí burúkú làwọn, ṣùgbọ́n ó wù wọ́n kọ́ sì máa ṣorí burúkú yẹn lọ. Wọ́n á ṣe débi èrè, èrè yẹn ti dé, wọ́n á jẹ́.
Are not all safe. We are not safe at all.
We are not safe at all. Ọ̀jájá, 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 Ọ̀jájá. So ó mọ̀ wípé ò safe, ẹ ò safe, ẹ ò safe. Kò sí ẹni tó máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà tí ò ní retí èrè ní ọjọ́ kan. Èrè ti dé. Wọ́n ní èrè lobìnrin jẹ lábọ̀ ọjà. Ẹni tó bá tajà erùpẹ̀ á gbowó òkúta. Ọ̀jájá, Mo mọ̀ pé o máa ń wo show, gbogbo show lẹ̀ ń wò kiri, torí if not, báwo lẹ ṣe ní mọ̀ wípé nǹkan báyìí lọ. Ẹ ti tajà erùpẹ̀ gbogbo yín ní ilẹ̀ Yorùbá, kò tiẹ̀ kàn wá pẹ̀lú Nàìjíríà. Gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin tẹ ní ẹ jẹ́ nǹkan kan ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin House of Rep, House of Senate, House of Senator, gbogbo ń tẹ́ bá, èmi ò mọ Jésù níbí, àwọn igbarúmọlẹ̀ ni mo mọ̀. Gbogbo kóhunkóhun tẹ́ ẹ jẹ ní ilẹ̀ Yorùbá tí tẹ́ ẹ fi jẹ́ olórí ẹrú káàfàtà, tèmi ń pè yín lólórí ẹrú, tí mo dẹ̀ ń pè yín lẹ́rú owó. You are not safe at all. You are not safe at all. You don't even know how unsafe you are. Ẹ kàn ṣì ń rí preamble because you are seeing us saying something. Ẹ ń rí wípé à ń sọ nǹkan kan lórí social. Ẹ má bínú tí inú bá ti ń bí mi, mo máa ń sọ àwọn òyìnbó bú kankan. Tí ẹ bá ti ń rí wípé mò ń sọ àwọn òyìnbó, yẹ ká ẹ mọ̀ wípé ó ti dé gẹ́gẹ́ tó. Àní ẹ ò ààbò kan ò bò yín rárá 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 rárá. Eléyìí tá à ń ṣe lórí social media lẹ́rí, àwọn kan wà láàrin ìlú lẹ́gbẹ̀ẹ́ yín nínú ilé ọba tó yẹ wípé wọ́n ń wò yín bíi kẹkú, bíi kẹkú, bíi kẹkú, bíi kẹkú. Kò dẹ̀ sígbà tí má kú ò ní kú, torí wípé ẹ ti ẹ̀yin gan ti wa kòtò ara yín lẹ̀. Ìkànnì yín, ẹ dẹ̀ mọ̀ wípé ń tẹ́ ẹ ṣe yìí, níbi tí mò ń bọ́rọ̀ bọ̀, ẹ̀ tí mọ̀ o, ẹ̀ tí mọ̀. Kò gba òótọ́ ọ̀rọ̀ wọnú ara àwọn kan, bó ṣe ń wọlé ló ń já, ló ń já bí ẹran tí ò lókùn lọ́rùn, ló ń já pa, torí wípé òótọ́ ọ̀rọ̀ délẹ̀. Àbòsí yìí náà ni tí nìyẹn tábùtùbọ̀tán ẹ̀ lọ́tọ̀ fi yín ò lè dá. Kì í ṣèpè, kì í dẹ̀ ń ṣàdúrà, bó ṣe rí nìyẹn. Ẹ̀yin àgbààgbà náà lẹ sọ wípé alábòsí á máa kọ́lé, alábòsí á máa bímọ, alábòsí á máa ṣe ohun rere tí ẹ̀dá ń ṣe. Àtúbọ̀tán ẹ̀ ọjọ́ alẹ́ ni wọ́n pè bẹ́ẹ̀. Ọjọ́ alẹ́ yín ò lè dáa, torí pé tábòsí bá ti wà fún ẹ̀dá láyé yìí, ìjọ tó bá ti ń wò wípé ó dà pé òun fẹ́ ya alábòsí, ìjọ yẹn náà lọ́jọ́ alẹ́ ẹ̀ máa polúkú mọ̀ṣúmọ́ lójú. Kẹ́ ẹ tètè jápa.
Let us engage a lot of youth organizations that are very relevant, that understands the local government administration.
Let us engage. Ẹ jẹ́ ká pe àwọn ọ̀dọ́, àwọn ìgbìmọ̀ ọ̀dọ́. Ẹ jẹ́ ká pe àwọn ìgbìmọ̀ ọ̀dọ́ láago mélòó, nígbà tí ojú wa ti là, nígbà tí a ti mọ ibi tí ẹsẹ̀ tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, nígbà tí a ti ya wèrè mọ́ yín lọ́wọ́. Ẹ wá fẹ́ so wá mọ́lẹ̀, kò possible. Ẹ máa gbọ́ advice lẹ́nu ọba Ọ̀jájá yín o, kí n lè tú fún yín tí kò bá yé yín délẹ̀délẹ̀.
The governance within every district, every category of the localization of this country is very important for us, and continue to engage them in every program we do in this country.
Aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọyẹ ti rí ìhòòhò wọjà, afẹ́fẹ́ ti fẹ́, fùrọ̀ adìyẹ rẹ̀ ń ta. Ní ìgbà tí wọ́n ṣe EndSARS, Ọ̀jájá, none of you, gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, kò sí kankan nínú yín tẹ́ bọ́ síta tẹ́ sọ wípé ah, nǹkan tẹ́ ẹ ṣe ní EndSARS yìí ò dáa. So now you can give them the advice. Now ẹ lè sọ ìmọ̀ràn ìpè kí wọ́n lọ wá. Ṣé organization ìgbìmọ̀ ọ̀dọ́ tẹ ní kí wọ́n lọ wá ní àkókò yìí, ṣé yìí lẹ ṣe fẹ́ gbé ìgbìmọ̀ ọ̀dọ́ kalẹ̀ ní? Ìgbìmọ̀ ọ̀dọ́ tuntun lẹ fẹ́ gbé kalẹ̀, àbí èwo ni ẹ fún ní àyè láti, ọ̀dọ́ mélòó lẹ fún ní àyè láti ní ìgbìmọ̀ láti jẹ́ kí ó wà very active? Ẹ máa gbọ́ bọ̀ o, Ọ̀jájá. Á wù mí kó gbọ́ ọ̀rọ̀ yìí, kó gbọ́ analysis yìí délẹ̀délẹ̀. Má jẹ́ kára ta ẹ́ láti bẹ̀rẹ̀, torí pé ọ̀rọ̀ wà ń bẹ̀.
You have neglected that category.
Completely. The whole we are right now, you have neglected them because they are not represented here. They are not at all. So what are we going to come out here to talk about? And that is our
You have neglected them. Wọ́n ti fi wá lẹ̀, wọ́n ti fi wá ṣe igbá àkólẹ̀, àwúlò láàrin ìlú. Wọ́n ti kọ̀ wá sílẹ̀. Nísìnyí àwọn ṣẹ̀fẹ̀ wá máa sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wọn? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wọn? Wọ́n bọ́ba wa ló máa máa gbọ́ lórí social media. Ò ní gbọ́rọ̀ gidi, wàá máa sá kiri ní bí ẹni tí nǹkan pọmọ jẹmọ́ lọ́wọ́ lórí burúkú. Jókòó kó gbọ́rọ̀ kí iyì ẹ lè ṣí.
foundation. It is our foundation. We should be very serious in this country now. We should talk very seriously. This issue of security, this national security, is not the problem of the service chiefs. It's not the problem of the lawmakers. It's not the problem of the executive arm of government. It's the problem of all of us.
Àwọn ò fún àwọn ò sọ wípé àwọn kan, àwọn ò sọ wípé àwọn kan làwọn fa wàhálà rògbòdìyàn yìí. Àwọn ò sọ wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni. Àwọn ò sọ wípé àwọn ilé kìíní, àwọn ọba ni. Ṣùgbọ́n òun sọ wípé gbogbo àwọn làwọn lọ́wọ́ sí ìwà ibi tó wà nílẹ̀ yìí. Ọ̀jájá, ìwọ náà mọ̀ pé tiẹ̀ náà ló pọ̀ ńbẹ̀.
How many of this active population that are under you that you are taking care of? What's the essence of you being a politician that you cannot even move around?
Ó ní ọ̀dọ́ mélòó, ọ̀dọ́ mélòó làwọn ti tọ́jú àwọn olóṣèlú yìí, ọ̀dọ́ mélòó ló ti tọ́jú? Ó ní kí ni àǹfààní tó jẹ́ fún ẹ tó jẹ́ olóṣèlú tó ò lè rìn, tó ò lè yan fanda láàrin ìlú? Àwa náà ò ní kán má rìn, kán má yan fanda, kán máa rìn, kán máa bọ̀, kán rìn, kán yan fanda ò, kán rìn dé bàbá wọn lọ. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹ jẹ́ kán ṣe, kán lọ fún sightseeing, kán má gbé ọlọ́pàá dání, kán má gbé anybody dání, kán ṣàrìn dé. Ṣe bí wọ́n ṣe dání n tí àríṣe laríkà, àríkà sì rèé, òun ni bàbá rẹ̀ kún. N téèyàn bá ṣe lèèyàn máa gbà. Bóyá wọ́n ṣe é dá, bóyá wọn ò ṣe é dá, ó yẹ kán lè rìn dé bàbá wọn lọ.
Freely? You cannot. Nobody. Do you think Abuja is only Nigeria or Lagos is only
Hey, wọ́n
Nigeria? 36 states of this country. Some people are there, you left them, you abandon them, and you are making laws and you are administering. What are you administering? I do not know. So let us talk to ourselves.
Ó ní ẹ̀ ń ṣe òfin, ẹ̀ ń ṣòfin, ẹ̀ dẹ̀ ń ṣe bó ṣe wù yín. Ó ní kí lẹ̀ ń ṣe? Òfin wèrè wo lẹ̀ ń ṣe? Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ ṣàjọyé pọ̀. Ẹ wo alá advice sọnù, gbogbo ọ̀rọ̀ tó sọ látàárọ̀ ó jọ̀rọ̀ létí mi ò. Advice sọnù tó fún wọn yẹn, òun lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Very seriously. The people that are not ghosts, these people that are agitating left and right, we need to engage them. We need to act.
Ẹ dúró kó tó sọ̀rọ̀ yẹn délẹ̀. Ó ní àwa tí àwa ń sọ wípé tá à ń jìjàǹgbara lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, ó ní kán wá engage wa, kí wọ́n bá wa sọ̀rọ̀, kí wọ́n kí gbogbo ẹ̀ kájọ yínran mẹ́ran. Ẹ máa gbọ́ bó ṣe ní kájọ yínran mẹ́ran.
Actually engage them and separate the corn from chaff.
Separate the corn from chaff. Ṣé ó ti yé yín? Separate the corn from chaff. Ẹ yọ àwọn tó weak nínú wọn, àwọn tó rí wọn ò pé, àwọn tí wọn ò tiẹ̀ mọrú nǹkan tí wọ́n ń jà fún, àwọn tí wọn ò mọrú ìjàǹgbara tí wọ́n ń jà, tí wọn ò mọrú agbára tí wọ́n ní, àwọn tó yẹ wípé ọpọlọ wọn ò, ọpọlọ ẹja ni, wọ́n kàn ń gbọ́ gbégbègbè, wọ́n kàn bá wọn gbé ni, àwọn ni chaff. Ṣẹ̀rá wa yìí tó yẹ wípé orí kíkún, orí wa òdì ẹ̀sìn lé mọ́, orí wa ti ná gbòòrò lọ, gbogbo bóta àti náà ti tó yẹ kó so orí wa papọ̀, gbogbo ẹ̀ lọ ti túlẹ̀. Ẹ̀rọ mọ̀ pé ẹlẹ́dàá wa ò sí nílé báyìí, wà á lè gbọ́ nǹkan kan. So àwọn kan wà láàárín wa tí wọ́n weak, Tó jẹ́ wípé ó yẹ kó ti yé eyín. Ẹ máa bá bọ̀, ẹ já máa jọ máa bá bọ̀. Ẹ gbọ́ corn àti chaff yẹn, ẹ gbọ́ nísìn.
We know the good and the bad amongst
Èrí àti àgbàdo. Ó ní òun mọ èyí tó da, àwọn mọ èyí tó da àti àwọn èyí tí ò da nínú àwọn tó ń jìjàǹgbara yìí.
them. We can easily separate them by engaging them.
Àwọn lè mú ìtí ò da àti ìtí ó da káwọn bá wa, báwo làwọn ṣe lè yà wá sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn máa bá wọn sọ̀rọ̀, engaging them. Tó bá ti fẹ́ ṣe ìwà abi náà lọ máa ń lòyìnbó.
Draw them closer. And I will give you a good example
Kán fà wá mọ́ra, ẹ máa gbọ́ o, kán fà wá mọ́ra.
from my own community.
Wá gbà kàrà, wá gba dùndún, òun lọmọdé fi mojú èèyàn dáadáa. Ó yẹ kó ti yé eyín. Màá tú délẹ̀délẹ̀, èmi mi ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, Ọlọ́run má jẹ́.
Ife Modakeke war has been the very strongest communal clash in southwestern Nigeria.
Ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ṣe mọ̀ pé wọ́n máa ń jà, ìjà yẹn pọ̀.
It's been on for a very long time. But what did I do? A very practical experience. I decided to engage the youth.
Practical experience. Mami Sunshine, mo rí yín, Mami Lanre Abíọ́lá, mo ò lè máa dárúkọ gbogbo yín lẹ́yìn kankan. It's so serious tonight. Practical experience, òun fẹ́ gbà wọ́n níyànjú practical experience. Nǹkan tóun ti ń ṣe dáadáa nẹ́. Nǹkan tóun ti ó ti di bárakú mọ́líkì yaomidi ni fún wọn. Ẹ̀hẹ́n, ó fẹ́ yá wọn ní ọpọlọ tó lè lò fúnrú àwa ọ̀dọ́ yìí tá à ń jìjàǹgbara.
For me to engage them one on one so that I can separate the bad one and the good one.
Which one is the bad one and the good one? Who makes it bad and who makes it good? Who makes it bad? Who makes it bad and who makes it good? What makes it bad and what makes it good? Why are some youths bad and why are some youths good? Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọmọ òkókó ni. Ọmọ tìẹ gangan tó o bí nínú ẹ tó fokó àbí tó fobò ẹ bí, ẹ jẹ́ kí n wà rọ̀ lálẹ́ kó lè yé eyín, torí àwọn kan wà ọpọlọ wọn ò gbéwèé, ẹ má bínú o. Àwọn kan dẹ̀ wà bó tó jùlẹ̀ wọ́n ti hàn. Ọmọ tó o fokó àbí ọmọ tó o fobò ẹ bí àtọmọ tó o lọ gbà tó o gbà tọ́, ṣe mọ̀ pé kò lè jọra wọn? Bẹ́ẹ̀ ṣe máa tọ́ wọn dàgbà láti ìkókó, láti inú ẹ̀jẹ̀ náà ló ti gbé ọmọ yìí, ló ti ń tọ́. Tó o bá ń ṣèyàn re tó jẹ́ wípé oníkanra ẹni bí ní ẹ́, o máa fìyà jẹ ọmọ yẹn náà. And now tó ti fìyà jẹ ọmọ lọ́mọ dàgbà, you are expecting the same results. Bọ́mọ ẹ ṣe dàgbà tó jólú ọmọ lójú ẹ, kọ́mọ yẹn náà dàgbà bẹ́ẹ̀ kó jólú ọmọ lójú tiẹ̀, tí ọmọ yẹn ò dẹ̀ ní níwàkiwà, even though tó fi hatred tó fi tọ́ ọmọ lọ́mọ dàgbà. Now they are calling the youths, Ọ̀jájá ń pè some of the youths bad youths. What makes them bad? Ọ̀jájá, ìwà burúkú tẹ̀ ń wù, òun ló jẹ́ kí olè pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Jagaput wẹ òun ni ó bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn èèyàn bí MC Olúọmọ, ó sọ di ọmọ gidi, ó sọ di ọmọ, ó sọ di nǹkan pàtàkì mọ́ wa lọ́wọ́ láàrin ìlú gbogbo wọn pátápátá. Ó yẹ kó ti yé yín. Àwọn ọ̀dọ́ tó yẹ wípé wọn ò dẹ̀ ní àfojúsùn ọjọ́ ọ̀la wọn, wọ́n da fagbó, àmúgbó, àgbẹ̀, gbogbo ẹ̀, you know now. So àwọn ìyẹn lọmọ burúkú, àbí the bad and the good. Ọ̀jájá, what right have you to differentiate the youth, calling some bad and calling some good, when actually you know you are part of the people that breed those kinds of youths? Inú bí mi, ẹ má bínú kí n tó sọ òyìnbó bú tí mo sọ. Ọ̀jájá, ara ẹni só ti ń rùn, ó wà láàrin àwọn tí só ń rùn lára ẹ̀.
Ẹ ò ní ẹ̀tọ́ whatsoever láti differentiate wípé kan náà àwọn ọ̀dọ́ dá, àwọn kan ò dá, torí wípé ẹ̀yin gangan láì dá tó ń gbénú ọmọ ènìyàn. Ẹ̀yin ní ìka àjàlá ta nà án ṣèbẹ́yìn yìí náà nẹ ohun táyé bá sọ̀yàn dà, òun ló fi ń búyàn bó dọ̀la. You bred those fucking youths. Fuckhead.
Something happened recently. We almost had another breakdown of law and order. The boundary line of the two communities, some people started shooting sporadically. And the two communities started converging and moving away from the boundary.
Ó ní ààlà tó pa Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ pọ̀, pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ lé lórí, wọ́n fẹ́ sọ ọ́ di ogun, wọ́n fẹ́ sọ ọ́ di ìjà, wọ́n fẹ́ sọ ọ́ di ọ̀tẹ̀ láàrin ara wọn, wọ́n fẹ́ da ogun lẹ̀. Ẹ máa gbọ́.
Lines. And they were agitating, the war has started again, the war has started again. I had to come out.
Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ ṣáà rántí tán ni wọ́n pààyàn. Ó lóun wá bọ́ síta, ọpọlọ tóun fi pa gbogbo iná ọ̀tẹ̀ nìyí o.
And I called the youths around that we need to do it at the dead of the night. Let us go to the boundary.
Ó ní wípé àwọn wá pé àwọn ọ̀dọ́, àwọn wá ní wípé òru làárìn ọmọ, òru làá ṣèkà, ẹni tó bá fọ̀sán ṣe é kò ní fara rẹ̀ lọ. Àwọn fẹ́ lọ bá àwọn ọ̀dọ́ tó wà ní ààlà.
And see the people that are doing all these things. Lo and behold, we went to the boundary and we realized that the youths of the two communities are trying to protect their own territory. At the end of the day, it is just an artificial.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ọ̀jájá ní wípé ńgbà táwọn máa débẹ̀, àwọn rí wípé àwọn ọ̀dọ́ ìlú kọ̀ọ̀kan, àwọn ọ̀dọ́ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, wọ́n gbìyànjú láti dáàbò bo ààlà wọn ni. Nígbà táwọn máa fi débẹ̀, àwọn rí wípé at the end of the day it was just a mere
noise that they are just raising.
Noise, ariwo lásán ni wọ́n ń pa.
We engage the people.
Ẹ máa gbọ́ o, ariwo lásán ni wọ́n ń pa, kò dénú wọn. But when you got there, ó nígbà táwọn débẹ̀, àwọn rí wípé àwọn ọ̀dọ́ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, wọ́n ń gbìyànjú láti dáàbò bo ààlà wọn. Àwọn ọ̀dọ́ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, àwọn débẹ̀, àwọn bá wọn níbi tí wọ́n ti ń gbìyànjú láti dáàbò bo ààlà tó pa Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ pọ̀. Àmọ́ ńgbà tóun tún wá débẹ̀ again, ẹ̀mélòó ló fẹ́ débẹ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ìgbà tóun tún wá débẹ̀, òun wá rí wípé ariwo lásán ni wọ́n ń pa. Báwo ni àti dáàbò bo ààlà wa ṣe wá di ariwo lásán? Ẹ bá bóyá ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ yẹn, ṣé kò yé yín? Òun débẹ̀, òun rí wípé wọ́n fẹ́ dáàbò bo ààlà wọn ni. Ìgbà tóun wá ṣẹ̀ wá rí òkodoro ọ̀rọ̀, òun rí pé ariwo lásán ni wọ́n ń pa. Ẹni tó fẹ́ dáàbò bo ilẹ̀, ẹ mọ̀ pé àwa ló pòwe mọ́, àwa tá a fẹ́ gba Yorùbá nation ní ìsinyìí, ó rí wípé a rí pé a lot of us are serious lójú, but ìgbà táwọn bá wá enter wa tán fẹ́ bribe àwọn kan, bó ṣe máa bribe wọn tán máa gba ikú tó máa pa wọ́n, táyé wọn máa rún jẹgẹ, tí ọ̀run wọn gan ò ní ṣe é wọ̀, wọn ò ní kú, wọn ò ní yè, wọn ò ní sí lágbede méjì òun ọ̀run ọ̀táyé. Wọ́n máa da láàmú tí ń jẹ lẹ́bàá ògiri lọ́dọ̀ tó bá gbowó lọ́wọ́ yín. Ó wá ń fún wọn nírú advice yìí wípé òun nìkan lò fúnrú àwa táwa agitate yìí. Engage them, give them money.
That are active, it will be a lot easier for each and every one of us. On this note, I want to thank the organizers doing all these things. Lo and behold, we went to the boundary and we realized that the youths of the two communities are trying to protect their own territory. At the end of the day, it is just an artificial noise that they are just raising. If we engage the people that are active, it will be a lot easier for each and every one of us. On this note, I want to thank the organizers and I want to tell us that enough of us talking the talk, let us walk the walk. God bless us and God bless Nigeria.
Ṣé ẹ ti gbọ́? Tó bá engage àwọn tí wọ́n lè engage tó wà active láàrin wa, gbogbo ìtawà tí ń sọ láti jọ́ ọjọ́ ẹ̀, wọ́n á wá crumble ẹ̀, á wá di ariwo lásán. Àbí kí ni ìtumọ̀ yẹn? Let us God bless Nigeria. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àbí ẹ gbọ́ nǹkan tí Ọ̀jájá sọ ni?
Are active, it will be a lot easier for each and every one of us. On this note, I want to thank the organizers and I want to tell us that enough of us talking the talk. Let us walk the walk. God bless us.
Ṣe rí wípé sọ ooo, ṣe rí mà nìyí? You expect something good from his mouth sitting beside this thing, this cow, this màálù tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí? You expect him to come and say he ó fọwọ́ sí Nàìjíríà, Yorùbá nation? Kò lè fọwọ́ sí i. Ṣẹ̀rí àwọn eléyìí gangan lọ́ba, eléyìí tẹ̀ ń wò yìí, àwọn gangan lọ́ba. Ṣòro àwọn eléyìí, akọ́dà ọba ni wọ́n. Ṣòro àwọn eléyìí, àwọn gangan, àwọn gangan, àwọn gangan, àwọn gangan ní gidi gangan. Ṣòro àwọn eléyìí, ohun tí wọ́n bá pè sí wọn lẹ́nu, òun ni wọ́n ń sọ jáde. Ẹrú, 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 ẹrú gidi, ẹrú sànsàn. Aṣọ ẹrú ló wà lọ́wọ́ ẹ̀, ló wà lọ́rùn ẹ̀. Adé ẹrú ló dé, torí wípé kò tó gbangba sùn lọ́yẹ́. Bó dẹ̀ ṣe wà lọ́rùn àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba yín nìyẹn nílẹ̀ Yorùbá. That is why you cannot receive any positive response from them. You cannot receive any positive response from them. They are telling them to engage the youths. It is now you want to engage the one wey get sense for our midst. Which one you want engage? The one wey go school or the one wey no go school, the one wey dey Libya, wey dey suffer? Mo fẹ́ béèrè ní iṣẹ́ àwọn tó wà ní Libya tó ń suffer, àwọn gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀ ni? Àbáwá ta wà ń lu òyìnbó tá à ń kó gbẹ́ òyìnbó? Àbáwọn tó ti darúgbó sílùú òyìnbó tó yẹ wípé bó ṣe máa padà lọ sílé ló jẹ wọ́n lógún, káṣá àgbà ilẹ̀ wa káwọn padà sí lọ sílé, òun lẹ fẹ́ bá sọ̀rọ̀, lẹ fẹ́ bá ní gbólóhùn, lẹ fẹ́ reach agreement pẹ̀lú wọn? Àbáwọn tó wà ní Nàìjíríà táyé wọn ti polúkúmuṣu, tọ́lá gan, ọ̀la wọn gan bling bling? They already engaged Gani Adams. Well, ọ̀rọ̀ Gani is not today. Mo ń ṣe warming up fún yẹn lọ́wọ́ ni. Torí mo ti promise ẹ̀ odindi ọ̀sẹ̀ 2, kò dẹ̀ ní da fún ẹnikẹ́ni tó bá sọ pé kí n má sọ̀rọ̀ ẹ̀, kò ní yẹ. Tó bá ti ń yẹrú wọn, máa máa yẹ lẹ́ni. Mo ti sọ fún Gani, I am going to say it. Kìdẹ̀ ṣèmi náà ni mò ń sọ, àwọn ìgbàrúmọlẹ̀ ló ní kí n máa sọ, but àsìkò ẹ̀ ò tí ì tó. Kó máa momi sí i, kó sẹ́ńpẹ́, kó sẹ́ńtì máa mọ́kàn. I would say it. Ṣe rí àwa ọmọ Yorùbá, lọ́pọ̀lọpọ̀ nínú wa, ìkà ni wa. If you are not prepared, tẹ́ ẹ̀ bá ṣetán kẹ́ ẹ sí ọkàn yín le fún the real change to come, then you will never have any change at all. You will never have any change at all. Wọ́n máa kó wa mẹ́rẹ̀ títí ayérayé ni. Táwọn kan bá ti ń sọ wípé òótọ́ ọ̀rọ̀ rèé, but you know the truth in your mind, you don't just want to, you know the truth in your mind, but you don't want us to say that truth because e dey pain you for belle. You no wan hear am because for your mind, ẹ má bínú pé mo ti ń sọ pidgin English, inú ọkàn ẹ yẹn, ò ń rò wípé tó bá sòótọ́ ọ̀rọ̀, gbogbo nǹkan máa tún dàrú. Tí ò bá dàrú, báwo lẹ ṣe fẹ́ tuntun? Ó ń wò wípé tó bá sòótọ́ ọ̀rọ̀, à ní tètè débi tá à ń lọ. Is better late than never. Let us sweep it under the carpet. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀, ẹ má sọ̀rọ̀ mọ́, ó ti tó, ẹ má dá nǹkan lẹ̀ o. Ṣé kó wá wà nínú ẹni yẹn nẹ títí títí tá a bá gba ilẹ̀ wa, kẹ́ tún dà wá láàmú, káwọn kan tún máa sọ wípé òótọ́ nìyẹn, òun nìyẹn, ẹ sọ pé fẹ́ gba Yorùbá nation, òun ni gbogbo nǹkan tún dàrú yìí, òun ló ti ń bára wọn jà, òun ló fẹ́ para wọn tán yìí o.
Torí wípé sẹ́yìn ò mọ̀ wípé tá a bá tètè paná ọ̀tẹ̀ báyìí nísìn, nígbà tá a bá gba orílẹ̀-èdè wa, iná ọ̀tẹ̀ tẹ́ ẹ̀ pa nísìn ó máa wá ru arúgbó yín lójú, arúpa yín. A lot of yín ẹ ní kú nínú Nàìjíríà, nínú Yorùbá Nation lẹ ti máa rí kú he. A lot of yín, nǹkan tí ò yé yín ó pọ̀ ju ètò yé yín lọ. Ṣẹ́rí tí ojú yín rí ní Nàìjíríà, tẹ́ ẹ̀ bá tètè pa iná ẹ̀ nínú Nàìjíríà, kẹ́ ẹ jẹ́ kó bá òòrùn Nàìjíríà wọ̀, tẹ́ bá wọ Yorùbá Nation, ẹ kú, ẹgbẹ́ ẹ dáràn. Tẹ́ bá wọnú Yorùbá Nation pẹ̀lú ìwà àbòsí yín pé ẹ lóòótọ́ ibà wọ́n wá sọ̀rọ̀ ẹ, àmọ́ nǹkan tó ń sọ yẹn kò yẹ ká times ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ ká tá bá tún ń sọ bẹ́ẹ̀ yẹn, àlẹ́tọ̀ọ́ àti bá wọn wí. Èmi lẹ́tọ̀ọ́ àti bá wọn wí torí àwọn ẹgbàrúmọlẹ̀ ló ní kí n máa bá wọn wí. Gbogbo wa náà dẹ̀ la lẹ́tọ̀ọ́ àti bá wọn wí torí wípé tá a bá bá wọn wí, ta ló máa bá wọn wí? Ẹ má jẹ́ à bá wọn wí, ẹ má jẹ́ à sọ, ẹ má jẹ́ à bá wọn sọ. Òun ni ìwà àbàjẹ́ fi dẹ̀wọ̀, ó fi di ẹ̀wù, tó di aṣọ, tó di singlet, tó di ẹran ara wọn, tó wọnú ẹ̀jẹ̀ wọn, tó wọnú egungun iṣan ara wọn, mùdùmùdù ara wọn. Ẹ má jẹ́ à sọ, ẹ má jẹ́ à sọ, ẹ jẹ́ á máa wò wọ́n, ẹ jẹ́ á panú ẹ̀ títí tẹ máa fi gbé the same ìwà tó wà lára yín wọ Yorùbá Nation, tẹ máa fi pollute ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa sweep ẹ̀ under the carpet náà nìyẹn. Ìgbà tó yẹ pé ìgbà tó ń bírú yín yẹn, omi ìyà ló fi dá yín. Ní gbogbo ìgbésí ayé yìí, gbogbo wọn ń lọ síwájú sí ni, ẹ̀yin nìkan lẹ̀ ń lọ sẹ́yìn, ẹ̀yìn lẹ́yìn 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 lọ sọ pé olúbe ń so. Ṣé olúbe ni yín ni? Tó ṣe jẹ́ pé lẹ́yìn lẹ́yìn lẹ́ ń ṣe tiyín. Ìwà àbòsí yìí pẹ̀lú ẹ̀ fura ni, àbòsí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, àìlèṣòdodo pẹ̀lú ara ènìyàn, àìlèbá àyàn sọ. A lot of yín gan, tẹ́ bá hùwà tí ò da, ẹ lè sọ fúnra yín pé nǹkan tí mo dẹ̀ ṣe yóò dá o. Ibi tí orí burúkú ti ń dé bá wa nìyẹn, tẹ́ fi bá wa débi tá a dé yìí. Tẹ́ bá tún rẹ́ni tó ń sọ náà, ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù, wọn ò ní pẹ́ pa, ó máa ṣàìsàn ní irú ikú tó máa kú ló ti ń fẹnu ẹ̀ wálẹ̀ yẹn, torí wípé kò sí nǹkan kan tí ó ṣe àwa, kò sí nǹkan kan tí ó ṣàwa. Ìgbà lónígbà lò, ìgbà tiwa là ń lò yìí, àjẹpẹ́ àlòpẹ́ tá a dẹ̀ ní fi ọmọ di, àní fọkọ di, àní fàyà di, àní fi nǹkan wa di, àní fi nǹkan kan tó dáa nínú ayé wa, àní fi di. Àwọn ẹni ibi ló máa lọ sí, kì í ṣàwà. Ẹ filẹ̀, ọmọ yìí ṣe fẹ́ kú ni, wọ́n máa lo nǹkan fún báyé yín ṣe bàjẹ́ tẹ́ fi ń kógbẹ́ kiri ìlú òyìnbó nìyẹn, tẹ́ ẹ̀ ní choice tó yẹ wípé òyìnbó máa rẹ́ṣì àyín kú, tẹ́ máa fi kú, tẹ́ máa fi kú sí ìlú òyìnbó nìyẹn. It's better to even die, for you to die, talk and die, ju wípé kílé ayé ẹ wà miserable. A lot of you are living a miserable life, yet you don't want to talk. You want to die silent. Because being alive is so much of golden opportunity for you. Being alive and suffering, kò ṣáà má ti kú ni. Ṣáà má ti kú ni, ò bá jìyà, ò bá kógbẹ́, ò bá wà ní Libya, wọn ò bá bá yí ẹ jẹ́ kán bá ẹ sùn, kán yàgbẹ́ sí ẹ lẹ́nu, kó di gay ọ̀sán gan, kó di lesbian ọ̀sán gan, kó bẹ̀rẹ̀ sí ní máa léra ẹ sí gbogbo àtẹ bí ata. Kóyìnbó rí ẹ kó sọ pé get out here nigga. Ó pè ẹ́, ó pè ẹ́, torí wípé ẹranko òun ni a lot of yín jẹ́, ọmọlẹ́ńlẹ̀ òun ni a lot of yín. Tó bá gbé yín sórí bẹ́ẹ̀dì bíi ti Gani, ẹ máa padà jábọ́ náà ní. Ìdí nìyẹn tó yẹ wípé a lot of you tẹ́ ẹ fi jìyà yẹn títí dáa fi jẹ́ dá wá bá yín nínú ìyà yẹn, tẹ́ ẹ ṣàtúnṣe, tẹ́ ẹ tún ní jẹ́ kẹ́ni tó máa ṣàtúnṣe tàtúnṣe, torí àwọn àrọ́mọdọ́mọ tó ń bọ̀. Ìkà ni yín. Ẹ̀yin gangan ló ń pè ní go slow, bàbá gọ̀sìmẹ̀, ìyá gọ̀sìmẹ̀. Ibi tó yẹ kẹ́ ẹ ti ṣe kó dáa, ẹ ò ní ṣe é.
Ẹni tó máa ṣe èrò ikú lẹ máa máa dábàá. Ṣé kú òun ti dènà àwọn tó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó kú sínú ìjàngbara orí mẹ́ta ni wọ́n nẹ́ni. Your own life is so, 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 so precious to you that you don't want to lose it, even though you are living miserably. You think money is everything? You think money is everything? Money is not everything. You have the money, you sleep, you wake up the time you want, only everything at your fingertips. But there's no respect and dignity in you. Stupid. No dignity in you, no pride. Ah, mo ra lé sígbá, mo ra lé sáwo, mo ti ra lé sí kinní kan, kò sí nǹkan tó kàn mí. Ibi tó ń gbé yẹn kò sí pride, kò dẹ̀ sí dignity nínú ẹ̀, torí pé àwọn kan ló jà fún ilẹ̀ yẹn. You should be ashamed of your gullible self. Ó yẹ kójú tiẹ̀ kó dáwọ́ bọ́jú ni. Tó bá ń pe èèyàn, àwùjọ ẹranko ló yẹ kó ti máa dáhùn, torí wípé you don't want being human. A human being, a human being, normal human being máa jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ tí kò tí ì bí, but ìwọ, here you are, o ò lè jà fún àwọn ọmọ tó o ti bí lẹ̀ débi àwọn àrọ́mọdọ́mọ. All you do is gbé wọn sá. Ah, yé yé yé, yé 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 yé, ẹ á jẹ́ kán gbọ́ pé ẹnu ẹ ló ti gbọ́. Àwọn tó tún sọ náà, ẹ pa ìjọ tó máa kú ló ń dúró dè. Àwọn tó tún sọ náà, ìjọ tó máa ṣàìsàn, tó máa parẹ́ máa yé lára. Sórí bó ṣe ń rò pé àwọn tó ń jìjàngbara yẹn, ìjọ tó máa ṣàìsàn, ìjọ tọwọ́ máa tó bá wọn, ọwọ́ máa bà wọ́n náà níjọ́ kan. Wàá bá wọn là lọ́ọ̀dẹ́. Báwo ló ṣe ní bá wọn là lọ́ọ̀dẹ́? Ìjọ gbà tó yẹ wípé èròkérò tó ń rò fún ọmọlàkejì. Ìṣàtọ́lá ò sọ̀rọ̀ láti jọjọ ẹ wọ́n ti ó dà pé nǹkan ṣe o, nǹkan máa ṣe é gidi gan ni. Nǹkan mo sọ níjọ́ kìíní àná nígbà tí mo ń sọ̀rọ̀ Sunday Igboho ní à tèmi náà bá ní mo lọ fún oṣù kan àbóṣù 2, ẹ máa ní mo ti gbowó àbí nǹkan ti ṣe mí. Ẹ wò ó, no be say for mouth o. Nǹkan ò lè ṣe èmi torí wípé àwọn ìgbàrúmọlẹ̀ ò ní jẹ́ kí nǹkan ṣe mí, torí pé àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ wọn ò ní jẹ́ kí nǹkan ṣe mí. Àwọn tó tẹ̀lé Yorùbá dó wọn ò lè jẹ́ kí nǹkan pírí lológójì, a kì í gbọ́kùnrùn ẹyẹ lórí ìtẹ́. Okùnrùn ẹyẹ kì í bá wọn sí lórí ìtẹ́ tọmọtọmọ tọkọtọkọ. Gbogbo ibi tí mo léwédé tí mo ta gbòǹgbòdé, pírí lológójì kókókó báyìí lára ọ̀tá lè kì í sì lè níta kú wárápá kì í ṣe tẹnu. Ọlá àwọn ìyá mi ẹlẹ́yẹ ni mo fi ń mí bẹ́ẹ̀ nẹ máa wá kiri. Ọlá àwọn tó tẹ̀lé Yorùbá dó, gbogbo àwọn agbára tó so orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ró, ọlá àwọn náà ni mo fi ń mí, kì í ṣagbára mi. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé bó ṣe bí ẹni ibi sáyé náà lọ ṣe ń bí ẹni ire sáyé, and we all have our roles to play. We must play it well. We must play it well. Àsìkò tí wọ́n ni wọ́n ń ṣe tí wọ́n fi dàrú, àsìkò tí wá ti dé láti tún ṣe. Ẹ wo, nǹkan ju nǹkan lọ, nǹkan gbé nǹkan hànú. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nítorí pé kìíní, kì í ṣe nítorí wípé mo ní àìgbéraga. Tẹ́ bá dẹ̀ ní mo ní ìgbéraga, àwọn igbarúmọlẹ̀ ní ìgara tó hot ni. Ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, ó máa sáré kú ni. Ẹni tí ò bá mọ̀ wípé àwọn forefathers ẹ̀ wọ́n ní agbára, àwọn forefathers oní forefathers ló máa máa sáré kiri, ó dẹ̀ máa máa jẹ gbà kiri ni, ó máa jẹ gbà wọ sínágọ́gù ni. Let us call a spade a spade. It is time. Àsìkò ti tó láti dìde. Àsìkò ti tó láti sọ̀rọ̀. Àsìkò ti tó láti jìjàǹgbara. Àsìkò ti tó láti jẹ́ kó yé gbogbo aráyé wípé àwa ọmọ Yorùbá, akin ni wá, a kì í ṣojo. Ọmọ ọkọ ni wá, a kì í ṣọmọ àlè, torí wípé ẹni tó bá sọ wípé kí là á ṣe òun là á ṣe hàn. Délé Muhammadu sọ̀rọ̀ kan. Délé Muhammadu, bàbá wa Délé Muhammadu, wọ́n sọ̀rọ̀ kan. Ó ní, "I don't think Nigerian youth, I'm sorry to use that word, Nigerian youth have the balls to ask for their rights. Little did Baba wa Délé Momodu know that àwọn igbarúmọlẹ̀ ti ra bọ́ọ̀lù bọ́ọ̀lù ẹpọ̀n ẹpọ̀n ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti rà á fún àwọn ọ̀dọ́ wa. Wọ́n ní wípé ẹni tí ọwọ́ ẹ̀ ò bá, ọmọ tí ọwọ́ ẹ̀ ò bá tẹ̀kù idà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ekú idà ti wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ kán ló fi máa bẹ̀ yín lọ lókù. Wọ́n á dẹ̀ bẹ̀ yín níbẹ̀kúbẹ̀. Ẹ lọ kọ déètì mi síbẹ̀ sílẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n á bẹ̀ yín. Bàbá Délé Momodu, tẹ́ bá jókòó sílẹ̀, ikùn yín tó mumi ẹran yóò yẹn, wọ́n á bẹ̀ mọ́. Tó bí ẹni tó mumi ẹran yóò yẹn, wọ́n á bẹ̀ mọ́, torí wípé ẹ̀yin náà jẹ́ nínú owó Nàìjà. Mo fàkókò yìí sọ fún gbogbo yín o wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́nìkan ṣe ṣe, just sit down in peace. Kẹyẹ run mouth yín negatively lórí àwa tá à ń ṣe, because mi ò lérò wípé àti fi tipá láti wá mú yín pé kẹ́ ẹ wá ṣe. Ìjàngbara lótìtọ́ àti lódodo kò sí fún gbogbo èèyàn, torí ó lè tá a bá ní gbogbo èèyàn ló wà fún, ó lè máa wá síbẹ̀, alábòsí á wá síbẹ̀, olórí burúkú á wá síbẹ̀, olórí ire á wá síbẹ̀, ẹ fake ass á wá síbẹ̀. Kò sí fún gbogbo èèyàn. Ẹni tí wọ́n ń pè náà ni wọ́n yàn. Ẹni tán bá dẹ̀ yàn, òun náà ló máa ṣe é. Òun la fi ń sọ fún Gani, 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 ọ̀rọ̀ rẹ ò tí ì tó sọ. Kúrò mẹ́rin. Ọ̀rọ̀ ẹ ò tí ì tó sọ, Gani. Ọ̀rọ̀ ẹ ó wà ní kúlà, ó ti domínú tán. Ọ̀rọ̀ ẹ wà ní kúlà. Mo ń ṣe warming up fún ẹ lọ́wọ́lọ́wọ́. In these few days tí mo ní off, I've gotten time for myself. Mo ń sùn, mo ń jí, mo fẹ́ sanra náà, mi ò rárá òun san ni. Mo fẹ́ tóbi kí n tún tóbi àwọn ìyá wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, mi ò padà sanra náà ni. Mo fẹ́ sanra. Mo yẹ mu tíì ni, mo mu mílíkì ọlọ́pàá, mo mu gbogbo ẹ̀, mo ń jẹ búrẹ́dì Agége, bó tilẹ̀ jẹ́ wípé expiring date wà lórí búrẹ́dì tí wọ́n ń tà fún wa ń bí. So therefore, Òṣàtọ́lá ń bẹ. Báwọn igbarúmọlẹ̀ bá ti ń bẹ ní sátì ọ̀la wọn tó lódùmarè ń bẹ tí ó tó remain unshakable, Òṣàtọ́lá náà ń bẹ. Irú kan ò tú lára mi, kódà orí ò fọ́ mi látàárọ̀ dalẹ́ ẹkú ẹkún. Ìwọ tó bá sọ wípé o ò gbà fún Yorùbá nation, o ò gbà fún agitation, then don't say anything negative about it. Don't, even though you are saying something negative about it, yes, ọ̀rọ̀ ẹnu ni, you are allowed to talk the talk, just like ọ̀rọ̀ Ọ̀jájá. You are allowed to talk to the talk, but don't do the do o. Lórí ọ̀rọ̀ agitation wa yìí, don't do the do. Don't work against it. You can talk against it, but you can't work against it. Because if you work against it, I bet you, you will be working with your life. Not just your life alone. Your children's life, your husband's life, and your wife's lives is at stake. It is not a threat. It is a guarantee. I leave you. Ó dàárọ̀. K'Olódùmarè jí wa rí.